Àwọn rèé, wọ́n tún ti bóde. Àwọn olóúnjẹ ẹ̀yà wọ́n ti fún lọ́rùn. Olóṣèlú tún ti pè wọ́n, tún ti lọ gba rice abọ́ kan fún nǹkan tó ṣẹlẹ̀ tí ò tí ì pé 72 hours. Ṣó yẹ kán tún bọ̀ ta? Ṣó yẹ kẹ́nìkan kan pè wọ́n pé kán wá gbóúnjẹ ní ọdún kan àbọ̀dún 2 sísìn kan tún bọ̀ ta? Àwọn ló tò yìí. Èèyàn méjì tún ti kán lẹ́sẹ̀. Àwọn rèé ń wo road lórí rice abọ́ kan. Ẹlòmíì wá, ó fi bí 6,000, ó fi wọ mọ́tò wá gba rice one kóńgò. Ayé yín ti rún. Tó bá yẹ sọ pé wọ́n ń bú ará Ìbàdàn, oníjẹkújẹ ni ẹ̀yin alápámọ̀ ṣiṣẹ́. Ẹ lápá ẹ̀ lè fi ṣiṣẹ́, àfi kẹ́ ẹ mọ gbóúnjẹ. Gbogbo bí wọ́n bá ti ń pín oúnjẹ lẹ́ẹ̀mọ́ ranjú kiri. Ẹ ní gbà ṣe, àfi kẹ́ ẹ mọ tọrọ. Tó bá yẹ ni wọ́n ń bú àwọn ará Ìbàdàn, ọ̀nà ìdásán ṣe ní bu yín. Nígbà bá fi ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ṣe, tẹ́ ẹ̀ ń rìn kí, tẹ́ ẹ̀ ń rìn káàkiri torí oúnjẹ àwọn kan ló sọ ni wọ́n kọ́ ló ń ṣàánú wọn, kọ́ ló ń tù wọ́n lójú. Ẹ̀yìn tún ti bọ́ta, wọ́n gbé rice abọ́ kọ̀ọ̀kan há yín lọ́wọ́, rice 3,000. Ẹ fi 6,000 wá gba rice 3,000. Ayé yín ti rún. Ìjẹkújẹ, greediness ti bà ayé yín jẹ́.
Ṣẹlẹ̀, happen, happen, ṣẹlẹ̀. Wọ́n ti remand olórí Naomi Sílẹ̀kùnọlá o, màmá Tadéníkàwò. Wọ́n wà ní remand o. Kóòtù ti kó wọn sí remand o títí di January 14. Olórí Naomi Sílẹ̀kùnọlá àti Alhaji Oríyọmí Hamzat àti Alhaji Fasasi, principal school ibi tí wọ́n lọ, Islamic school tán lò, àti àwọn kọ̀ọ̀kan tí wọ́n kó lọ lórí stampede tó ṣẹlẹ̀ ní ẹnu ọjọ́ mẹ́ta ní ìlú Ìbàdàn lórí Christmas giveaway. Ó ti padà bẹ́yìn yọ o, ó ti bẹ́yìn yọ. Ìbàdàn stampede: court remands Ooni's ex-wife Naomi, others until January 14. A chief magistrate court in Ibadan, Oyo State, has ordered the remand of three individuals linked to the last week's tragic stampede at Bashorun Islamic High School. Those remanded include Abdullahi Fasasi, the school's principal, Oriyomi Hamzat, the proprietor of Agidigbo FM, and Naomi Shilekola, the estranged wife of the Ooni of Ile-Ife, Oba Enitan Adeyeye Ogunwusi. The court, presided over by Chief Magistrate Olabisi Ogunkanmi, issued the ruling on Tuesday, December today, 24, after their arraignment by the State Police Command. The defendants were arraigned on a four-count charge of conspiracy, acceleration of death, acceleration of death, negligent act causing harm, and failure to provide adequate security and medical facility. Chief Magistrate Ogunkanmi ordered their remand at Agodi Correctional Center and adjourned the case until January 13 for further hearing. Conspiracy, ṣá. Hey! Oh! Conspiracy! Hey! Ẹni mo dákẹ́. Ṣé kò sú ẹ̀yin náà? Kò yà yín lẹ́nu? Ṣé ọ̀rọ̀ yìí ò ti fẹ́ máa mú nǹkan míì wá? Èmi rí i pé ó ti mú, ó ti ń lọ sí another dimension. Èmi ti ń sense wípé ẹ̀yin kan wà tí ẹ jẹ́ abániwọ́ràn bá rí dá. Ẹ̀yin abiyamọ ayé gbogbo wa, mo sáré wá pè torí ìlú ibi tí èmi wà, tèmi ń gbé, èní ni àwọn ń ṣe Christmas tiwọn, ṣùgbọ́n àwa kan bíi Nigeria and some other country, ọ̀la làwa ṣe Christmas. So tó já sí wípé a ti wà ní ọdún, bá a ṣe ń ṣe ọdún lọ́wọ́lọ́wọ́, tí ìwà àtẹ̀bí ẹ̀ ń ṣọdún, tẹ́ ń ṣe yàlà, tẹ́ ń ṣe yòlò, tó ń lọ tó ṣe mọ̀, tá à ń kóra wa jọ, tá à ń jẹ rice, jẹ ẹran, jẹ gbogbo ẹ̀, títí tá a fi máa wọnú ọdún tuntun, tá a máa kí happy new year, tẹ́lẹ̀ bí a máa kẹ́ bí tálára máa kára ìṣe. Àmọ́ bá ṣe ń ṣe gbogbo àwa tá a ráyè pera wa láti iye ọdún yìí àti iye ọjọ́ yìí, January ni àdúrà lọ́lọ́kan òjọ̀kan gbogbo yẹn tí ìwà tèmi bá ṣe ń enjoy ẹ̀, máa rántí olórí Naomi Sílẹ̀kùnọlá Ògúnwùsì, Alhaji Hamzat Oríyọmí, Alhaji Fasasi àtàwọn tó kù tó wà ní correctional center làbújá lágòdì. Máa rántí wọn nínú àdúrà ẹ.
Torí pé àwọn ò ní lè ṣe yàlà, wọn ò ní lè ṣe yòlò. Ǹjẹ́ o mọ̀ wípé àwọn náà ti ní plan tán ní sílẹ̀ fún Christmas Day gangan o, even Boxing Day, kódà Christmas Eve, wọ́n á ti ní plan tó gbòógì, even lọ́jọ́ ọdún gangan gan, New Year Day gangan, New Year's Eve, New Year Day gangan, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ti bómi lọ, ó ti di wọ̀ nínú afẹ́fẹ́. Ayé ò ní rí èmi àti ìwọ mú. Táwa ni ká sọ wípé àwọn abániwọ́ràn bá rí dá, òun ni wọ́n ń fìtínà lọ́wọ́ nísìn. Ṣé Oríyọ Alhaji Hamzat Oríyọmí, òun ni wọ́n dẹ pápẹ́ fún ni? Òun ni ogun yìí mú ni? Àbí ogun yìí, Olórí Naomi Sílẹ̀kùnọlá, òun ni ogun yìí dojúkọ ni? Àbí Principal Fasasi àti àwọn tó kù tó kó lọ? Mo kàn fẹ́ mú àwọn point kéékèèké kan jáde. Ìwọ náà ti rí inú fídíò nsìn pé after nǹkan tó ṣẹlẹ̀, after that stampede tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, ó ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ pé the following day ó ṣẹlẹ̀ l'Àbújá, ó ṣẹlẹ̀ náà ní Anambra. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéékèèké, torí a sì ń gbọ́ ẹ̀yin blogger òfò àtàdánù kan tẹ̀ sí insist, ẹ ṣàfẹ́ sin Olórí Naomi dẹ́wọ̀n, àbí ẹ fẹ́ kí wọ́n yẹgi fún, kí wọ́n dá ẹ̀wọ̀n gbére fún? Ìgbà yẹn ẹ̀yin á wá bọ́ síta, ẹ wá tún wá sọrí burúkú yín, ẹ wá ṣàbòsí. Ìgbà yẹn lẹ máa wá tún fídíò ṣe lẹ́ẹ̀mẹ́wàá, every minute, every second. Ìgbà yẹn lẹ wá máa sunkún náà, kò yẹ kó tó yẹn. Ẹ lóòótọ́, nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò dáa, ṣùgbọ́n kò ń ṣe pé kinní kan kò dẹ̀ bá mọ́ o. Aṣọ yín ò ní bọ́mọ yẹ yín nígbà yẹn o, ọmọ yẹ ti yín á ti rí ìhòòhò wọjà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ènìyàn ló wà brain behind kínní, yálà nítorí láti dojú ìjà kọ Olórí Naomi àbí Alhaji Oríyọmí Hamzat Oríyọmí lórí iṣẹ́ tí wọ́n gbé dání, àbí lórí ìrìn àjò tí Olórí Naomi rìn pẹ̀lú ìrìn àjò wọn pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀, tó bá lọ́wọ́ àwọn ọmọ àlè kan nínú, gbogbo yín pátápátá, irú ogun tẹ́ gbé ti àwọn wọ̀nyí, lórúkọ Jésù, ìlọ́po ìlọ́po ẹ̀ ó ń bọ̀ wá bá yín. Ẹ̀ẹ́dẹ̀ lè rí ibi gbé sí. Ó ti di dandan, ó máa jẹ́ tìpín yín ni. Ẹ̀yin tẹ́ ẹ ṣe kínní, àbí tẹ́ ẹ rò ó pé kínní yẹn ti ṣẹlẹ̀, tẹ́ ẹ ti ní Olórí Naomi sínú tẹ́lẹ̀, àbí tẹ́ ẹ ti ní Alhaji Hamzat Oríyọmí sínú tẹ́lẹ̀, wípé ẹ fẹ́ bá wọn wá ọ̀ràn, ẹ fẹ́ wá ikú fún wọn, ẹ fẹ́ disgrace wọn, bóyá bí Alhaji Oríyọmí Hamzat bó ti ń dá sí ìrìn àjò ayé oníkálukú, tó ń gbé jáde àwọn oríṣiríṣi iṣẹ́ tó lágbára tó lágbára, tẹ́ ẹ bá mọ̀ pé iṣẹ́ tó ń ṣe ó lágbára gan ni, bóyá àwọn àṣírí tí wọ́n ń tú spiritually, physically, òun ni wọ́n ti sọ wípé òkè àbá wọ́n ràn sódà kò ní rí àyè láti máa ṣiṣẹ́ yẹn. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ̀yin Ìbàdàn, gbogbo ẹ̀yin tí ẹ ti rí ìtúsílẹ̀ láti orí program Alhaji Oríyọmí, ènìyàn ni o, mo fẹ́ kẹ́ mọ̀ wípé Ọlọ́run ọba nìkan ló pé láyé. Alhaji Oríyọmí ò pé o. Tó bá ní àwọn ìrìn àjò tó rìn, àbí àwọn ìgbésẹ̀ kan ní ìgbà kan, àbí àwọn ọ̀rọ̀ kan tó jáde tí ò yẹ kó jáde, mí kàn sọ ni o. Ẹ má jẹ́ ká fi bí o, ẹ má jẹ́ ká fi bí o. Ẹ jẹ́ ká ro àwọn dáadáa tó ti ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé ni wọ́n ti rí ìtúsílẹ̀, tí wọ́n ti rí àánú gbà láti orí program ẹ o. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ìgbèkùn ọjọ́ tó ti pẹ́ spiritually tó rí ìtúsílẹ̀ o. Gbogbo yín, gbogbo ọkùnrin nìbàdàn, gbogbo obìnrin kàtẹ̀sọ́ nìbàdàn, gbogbo ọkùnrin, gbogbo obìnrin, ọmọdé, àgbàlagbà, oyún inú, àṣẹ ẹ̀dí, ẹni tó kù díẹ̀ káàtó fún, aláìsàn, ẹni tí ò rí légbé, ẹni táìsàn ṣe àti oríṣiríṣi, tí ẹ ti rí àánú kan àbí ìmí ìgbà lórí ètò Àgídìgbo Alhaji Hamzat Oríyọmí. Àsìkò tí Oríyọmí nídìí yín báàkì lélẹ̀, tí ẹ bá lè bọ́ síta, tí ẹ ò bá lè bọ́ síta ní àsìkò yìí, kí gbogbo yín pariwo sí Mákindé lọ́rùn, the same Mákindé tí ìjà ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ Haúsá, láàrin àwọn ọmọ Haúsá Fúlàní àti Yorùbá, tí Haúsá Fúlàní tó pa Yorùbá lọ bẹ́rẹ́bẹ́, tí Mákindé ò rí nǹkan ṣe sí, tí Mákindé lọ ń compensate àwọn outsider tó ń pa àwọn ọmọ Ìbàdàn. Èyí tó wá ṣẹlẹ̀ yìí sì, Mákindé wá fẹ́ sọ wípé dandan dandan, àfi tí òun bá yé everything jẹ́. Lótìtọ́, Mákindé àti Oríyọmí, wọ́n ní èèyàn ara wọn ni wọ́n, ṣùgbọ́n ṣé politicians lè èèyàn ṣá? Ìwọ tó bá mọ ayé wọn, ṣé wọ́n ní genuine love for anybody? Àbí tó bá ń rí ẹ lò lọ́wọ́, ìjọ tó bá dẹ̀ ti rí àǹfààní yẹn tó hàn rí lára ẹ̀, máa bọ́n lù ẹ tán, wọ́n á trash ẹni, àwọn gan bá ẹ wọ́n ràn ni. Tó bá rí pé wọ́n rí pé o máa digi, o máa di wèrè sí wọn lọ́rùn. Ẹ jọ̀ọ́, ṣé Olórí Naomi ní ẹ̀yin ará Ondo State tẹ́ wá dákẹ́ mímímí, tí ẹ wúkọ́ tẹ̀sán kankan, ẹ̀yin ọmọ Àkúrẹ́, Àkúrẹ́ lómi méjì, wọ́n dèpèdè lálà.
Ẹ̀yin ará Àkúrẹ́, at least ó kéré kò kéré, á ti ní oore kan àbí kékeré, bójú ọmọ mẹ́ta péré ní the whole of Àkúrẹ́ àbí the whole of Ondo State tá ti jẹ lára olórí Naomi o. Yálà bóyá omi ẹ̀ lásán ló kán sí lẹ́nu. Ìjọ tẹ máa lọ bá privately, àìmọye àwọn tó máa bá sọ school fees ọmọ tí ò lè sọ síta, tí àìmọye tẹ́ ti benefit nínú foundation àbí nínú tí ò ṣe foundation. Ṣé tó wá rí Ọ̀jájá, ṣé hall àbí Ọ̀jájá kí náà ṣẹ̀ṣẹ̀ ṣí sí Àkúrẹ́ lẹ́nu ọjọ́ 3 yìí? Ipasẹ̀ olórí Naomi ló fi débẹ̀ náà o. Tí gbogbo ẹ̀yin ọmọ Oǹdó pátápátá, gbogbo ẹ̀yin, ṣé ọmọ Àkúrẹ́ ni àbí Oǹdó town àti gbogbo Oǹdó State pátápátá, tẹ́ ẹ ti jẹ nínú láti pàṣẹ ọmọbìnrin, tẹ́ ti benefit one or two tí bó jẹ́ méjì yín, tẹ́ ẹ bá bọ́ síta, tẹ́ speak out on her behalf, ṣé ó tẹ pọ̀jù ní? Ṣé ó ti pọ̀jù ní? Àsìkò tí wọ́n nídìí yín lélẹ́yìí, ẹ má joyè mú wá mú wá mú wá ti fi ṣe Yorùbá. Kò sí ọjọ́ tí gbogbo àwọn tó bá wà ń bẹ̀ fún yín, ìjọ́kíjọ́ tó bá nídìí yín, you are always a disappointment. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ kọ́kọ́ o, ẹ bọ́ síta fún wọn, ẹ speak on their behalf, ẹ join wọn àbẹ́ ẹ support wọn. Ohun tọ́lọ́run máa ṣe ló máa ṣe o. Ènìyàn ló lè ṣe bí ènìyàn, Ọlọ́run á ṣe bí Ọlọ́run. Ènìyàn ò lè ṣe bí Ọlọ́run o. Ṣé ẹ fẹ́ kí wọ́n dá ẹ̀wọ̀n gbére fún wọn? Ṣé ẹ mọ̀ wípé tó bá ti dé ẹ̀wọ̀n gbére fún Oríyọmí, àbí wọ́n fún lẹ́wọ̀n oṣù 6, àbí ọdún kan, àbí kinní kan, àbí anything, àbí wọ́n shut kinní ẹ̀ down, ẹ̀yin táyé yín máa rún jù ló pọ̀ jù nìbàdàn àdì all of Yorùbá, wọ́n fi ṣe yín, ọ̀rọ̀ kì í tètè yé yín. Tàbádẹ̀ rẹ́yìn olórí burúkú kan tẹ́ fẹ́ máa ṣerú program bíi títí ẹ̀, tẹ́ rò wípé títí ẹ̀ ò bá bẹ́, tí ò bá bàjẹ́, títí yín ò lè ga, tẹ́ ẹ̀ ń bá wá ọ̀ràn, tẹ́ ẹ sá sábẹ́ òkùnkùn, iná ọ̀run á jó yín. Tá a bá wá rí àwọn tẹ́ ti jìjọ wà tẹ́lẹ̀, tẹ́jọ́ ń ṣe the same program ní Ìbàdàn yẹn àbí nílẹ̀ Yorùbá, tí Oríyọmí dé bá yín bẹ̀, tí ẹ wá rò wípé ah, níjọ́ wo ló ti ṣẹ̀ṣẹ̀ dé tí ògo ẹ̀ ti wá búyọ, tó jẹ́ pé Oríyọmí lọ́tún, Oríyọmí lọ́sì, Àgídìgbò níwájú, gbẹnu sí mic lẹ́yìn, all over the world, tẹ́ ẹ wá kan oró sínú, tẹ́ ẹ ti wá dá iná orí burúkú jọ síbẹ̀, tẹ́ ẹ wá dìde ogun ti ọmọkùnrin yẹn, tẹ́ ẹ fìtìná tẹ́ spiritually. Ẹ̀yin náà, ìwọ̀n bẹ́ẹ̀ èèyàn tẹ́ jẹ́ láti ìsìn lọ, àfi tẹ́ ẹ bá lọ́wọ́ sí ni o. Ogún ọ̀run àti tayé ló sọ bẹ́ẹ̀ o. Àfi tí ẹ bá lọ́wọ́ nínú case tí Oríyọmí àti Naomi ń go through lọ́wọ́lọ́wọ́, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, ó tiẹ̀ ti lógo díẹ̀, ó ní ní kankan mọ́. Ẹ̀fọ́ kì í lẹ́fọ́ láwo. Ẹjọ́ nẹ̀yìn Ìbàdàn kọ́ọ̀tì kí ni wèrè? Àwa ò sọ wípé àwọn ọmọ tó ṣaláìsí inú wa dùn, ṣùgbọ́n kí la fẹ́ ṣe? Ẹ pẹ̀lẹ́. The same Ìbàdàn yẹn ni wọ́n ti ń kidnap odidi 24 bus seater bus táàrin wọgbó, tí wọ́n gba ransom tá a pa wọ́n. Ẹ rí nǹkan ṣe sí. Àìmọye crime oríṣiríṣi burúkú burúkú ló ṣẹlẹ̀ ńbẹ̀, ẹ ò rí nǹkan ṣe sí. Ẹ pardon wọn. Ẹ pẹ̀lẹ́. Nígbà tẹ wá dá wọn tẹ kó wọn sí kóòtù, tẹ ló di ibẹ̀ náà ti máa ṣe Christmas àti New Year. Ẹ yo àwọn tí ó ṣẹlẹ̀ sí l'Àbújá, àbí àwọn èèyàn òkú ń bẹ̀ ni, obìnrin àtọmọdé ló kú ń bẹ́ẹ̀. Wọ́n ròyìn, wọ́n ní àwọn ọmọdé kú lọ bẹ́rẹ́bẹ́ àtàwọn ìyá, even ní Anambra náà, ọkùnrin kú náà ní tàbújá. Ẹ jọ̀ọ́, by now à ń gbọ́, a fẹ́ mọ bí case ti Àbújá náà ṣe jẹ́, because bá kò sí bí kinní kan ṣe ṣe rí tí náà kinní kan ò ṣe. Tẹ́ ẹ bá fi lè sọ wípé ọ̀rọ̀ eléyìí ó ti dọ̀rọ̀ kóòtì, a jẹ́ wípé ti Àbújá náà ó yẹ kó dọ̀rọ̀ kóòtì o. Àbí kí lẹ ní mo wí, ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ̀ like àbòsí àtọ̀tẹ̀? A jẹ́ wípé ti Anambra náà ó yẹ kán ṣe ti Anambra náà. Ṣùgbọ́n tó bá mú wọn tí gọ́ọ̀mẹ̀ntì wọn ní Anambra tí wọ́n rí, tí wọ́n dẹ̀ mọ̀ wípé kò sẹ́ni tó kọjá àṣìṣe láyé, politicians wọ́n há oúnjẹ, àwọn èèyàn ń ṣubú, wọ́n ń kú bẹ́ẹ̀, wọn ò bọ́ síta kó wá harass government yẹn, ẹ̀ governor yẹn àbí senator àbí àwọn politicians tó arrange ẹ̀. Ó ń ṣẹlẹ̀ every now and then. Ṣùgbọ́n ilé ìtẹ́ wá fẹ́ ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ̀yin ará Ìbàdàn, ẹ wá ti fẹ́ ṣe bẹ́ẹ̀ ni wípé nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ṣẹlẹ̀ rí, wọn rírú ẹ̀ rí. Irọ́ lẹ pa o. Àti rí irú ẹ̀ tó pọ̀, kọ́lọ̀ má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Àwọn ọmọ tó dẹ̀ gbabẹ̀ lọ, kọ́lọ̀ kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, àní kí Ọlọ́run kó bá wa tu àwọn òbí wọn nínú. Ohun tí èmi sì ń sọ ni mò ń sọ o. Ẹ jọ, kí ló fa gbogbo rògbòdìyàn yìí? Ó ti lọ́wọ́ kankan nú o, ó ti lọ́wọ́ kankan nú. Ẹ kí là ń bá kiri gẹjẹ́ sòótọ́ ọ̀rọ̀, àbí kí ẹ̀ ní gbogbo rádaràda gan? Ṣebí ní Ìbàdàn yìí náà ni láftà tó ṣẹlẹ̀ ní Ìbàdàn. Ṣebí Ìbàdàn yìí wọ́n tún ìpín rice ní ìjẹta yìí, wọ́n tún ìpín rice tí wọ́n tún ní èèyàn kọ́ lẹ́sẹ̀ ń bẹ̀. Ó dáa náà, Ká lè mọ̀ wípé ẹ̀yin tẹ́ gbé case lọ sí court, ibi tí wọ́n ti pín rice tó ti kán lẹ́sẹ̀ yẹn, ẹ ní láti lọ bẹ̀kẹ́ lọ arrest organizer yẹn o. Ẹ ní láti lọ arrest organizer yẹn. Wáyé tó ṣe máa pín rice tán máa tún kán lẹ́sẹ̀ kò ó ti neglect àwọn èèyàn ẹ̀ ń bẹ̀ nìyẹn. Conspiracy náà ti wà bẹ́ẹ̀, kò sí proper arrangement náà bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí Yínká TNT ṣe sọ. Ó sì Yínká TNT dẹ̀ sì ń dúró lé lórí sẹ́ẹ̀ wípé nítorí àwọn ọmọdé tó kú ní Ìbàdàn yẹn ló ń ṣe bara jẹ́. Irọ́ ló pa. Ní Anambra, obìnrin àti àwọn ọmọdé, ìyá àtàwọn ọmọ náà ló kú bẹ́ẹ̀rẹ́bẹ́. Talk about that too. Ok, ní Àbújá, ṣé wọ́n sọ fún ẹ pé àwọn tó kú ń bẹ̀ náà kò sọmọdé mẹ́? Irọ́ ni gbogbo eléyìí náà. Ẹ̀yin blogger orí burúkú, òfò àtàdánù, oní content òfò, oníṣòwò 5 5 minutes, bẹ́ẹ̀ tí ń bọ́ síta ìṣẹ́jú kan, wọ́n tó ti bọ́ síta fẹ̀rẹ̀, wọ́n tó ti bọ́ ẹ. Ewé ojú omi ò ní sinmi, ọ̀run ti gborun lójú yín, ó ti gbà sí mi lọ́wọ́ yín. Ẹ̀ mọ́ iṣẹ́ laago ṣekú, ẹ máa ṣiṣẹ́ kú ni. Lọ sórí social media kẹwàá, àwọn tó ti wà ń bẹ̀ tó ń ṣe sẹ́yìn sẹ́yìn, every minute, every second tí wọ́n ń jáde, wọ́n padà rí repercussion ẹ̀. Ara everybody padà balẹ̀ ní wípé nobody, kò sí anybody tó rẹ́ anybody. Ìwọ tó bá fẹ́ sàṣàkú, tó rò epo fẹ́ ṣàṣekú show, tó rò wípé bí ẹ ò lé anybody léré media, àwọn tí orí wọn pé tájọ wà lórí online, àwa kan wà tá a rí, tá a bá rí ẹ la rí ẹ. Kò sí show anybody lè ṣe láyé, kò sí iye views tó lè rí tó lè move àwọn kan, torí views torí yẹn àwọn kan ti ní lánàá. Ìwọ tó wá nílé nìyẹn kò mí ìpó ti pẹ́ sọ́dọ̀ ẹ̀. Èèyàn tó rí one view lẹ́nìyẹn kò sọ pé kò ní rí 1 billion view lọ́la. Ibi tí ò ti yé yín, tí ọ̀rọ̀ ti yé yín, tẹ fẹ́ ṣàṣekú, tẹ fẹ́ ṣàṣekú iṣẹ́, ẹ wá ní mọ nǹkan tó yẹ ká fi ṣe content àti tí ò yẹ kó fi ṣe content. Ẹ ní mọ nǹkan tó yẹ ká sọ àti tí ò yẹ ká sọ. Ìwọ tí ayé ò bá tiẹ̀ dá, táyé ò tó lójú, tí ò ní kọ̀rọ̀ rẹ, táyé ẹ̀ ń rùn bí ìgbọ̀nsẹ̀ nínú, tó rò pé àwọn èèyàn ò mọ̀, ò ní oore ọ̀fẹ́ láti máa ṣẹni tútútú sí gbogbo matter tó bá ti ṣẹlẹ̀. Kọ́kọ́ máa jókòó, wàá kọ́kọ́ wo tí nǹkan bá ṣẹlẹ̀, wàá check ara ẹ̀. Ṣé irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, ṣé kò ṣẹlẹ̀ sí ẹ? Ṣé ò ní lára? Tó o bá ti wá rí wípé o ní lára, bí ò jẹ́ wo ni ní ọ̀dọ̀ rẹ, onílẹ́bí, ará, ọ̀rẹ́ ní sàkání ẹ̀, tó o bá tiẹ̀ máa wá dá sí, tó o lè má mójú kúrò, jẹ́ wàá lo number six ẹ̀, wàá lo number six ẹ̀. Kò ṣe pé wàá bọ́ síta, wàá rò pé torí àwọn èèyàn mọ̀ pé nǹkan tó wá dá sí yẹn, èyí tó wọ̀sẹ̀ ó ṣe é, àbẹ́bí ẹ àbí family ẹ. Mo lórí social media yìí máa bàjẹ́ sẹ́, ó máa laná, ó sì ń wò, gbogbo wa sì ń warm up ní lórí ọ̀rọ̀ Naomi. Ah, lórí ọ̀rọ̀ Alhaji Hamzat Oríyọmí, èmi ò mọ̀ wọ́n rí, mi ìdẹ̀ ni mo fẹ́ mọ̀ wọ́n, ṣùgbọ́n mo ò like kí àwọn èèyàn máa ṣe àbòsí, torí mo ti rí sense of àbòsí àti ọ̀tẹ̀ nínú nǹkan tẹ́ ti ṣe lórí ọ̀rọ̀ àwọn ọmọ méjèèjì, àwọn méjèèjì yìí. Nǹkan kan ẹ ti tọ̀tẹ̀ bọ́, Yorùbá ti tọ̀tẹ̀ bọ́. Èmi dè wá ń wo gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá Alhaji Hamzat Oríyọmí ṣe program, ẹ pọ̀ bàjẹ́ nínú ilé Àgídìgbò. Tí ẹ bá lè bọ́ síta kẹ́ protest, káwọn èèyàn rí yín pé nínú ọdún kẹ́ ké gbàjarè fún gbogbo abiyamọ ayé tẹ́ ti ṣàánú fún, a jẹ́ wípé ọ̀tá lẹ jẹ́ fún Alhaji Hamzat Oríyọmí. Àní gbogbo yín tẹ́ benefit, lọ́kùnrin lágbà lọ́mọdé, ní ìlú Ìbàdàn àti gbogbo the whole of Yorùbá land, nínú orí ètò Àgídìgbò Alhaji Hamzat Oríyọmí, tí ẹ bá lè bọ́ síta kẹ́ jẹ́ kí Mákindé àti gbogbo àwọn tó wà ní ìṣàjì, kí ẹ bọ́ síta kẹ́ kojú àwọn ọmọ àlè kan tó dúró sẹ́yìn, tó lọ ń tẹ case yẹn lẹ́yìn wípé dandan dandan wọ́n ní láti jẹ́ kó lẹ́yìn ni, a jẹ́ wípé ẹni ègbé ni yín. A jẹ́ wípé ṣé rí nǹkan ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí Naomi yìí, nǹkan tí kò wá yí ẹ̀yin ọmọ Yorùbá ni wípé wọ́n ní àkègbè báyìí, òun ló máa júwèé ibi tó máa fokùn sí lọ́rùn. Ẹ ti wá fẹ́ ṣe tẹ́ this time around, I am telling you. Abalajọ tí government ṣe hàn gbogbo yín lè mọ́ Nàìjíríà, a jẹ́ wípé tí ẹ̀yin Yorùbá bá ti dákẹ́, tẹ benefit lára Naomi, tẹ benefit lára Àgídìgbò, tí ẹ lè bọ́ síta ní 10 minutes, ní darkest moment tí wọ́n, táwọn náà nídìí yín, because àsìkò táwọn náà nídìí yín lélẹ̀, báwọn bá tiẹ̀ sọ síta. Ṣùgbọ́n tẹ bá dákẹ́, tẹ́ ẹ̀ rí nǹkan kan ṣe sí i, ìwọ tó o bá tún sọ pé o fẹ́ ṣoore, ó kù tiẹ̀ o. Ẹ̀kọ́ lẹ́kọ́ àwa tó kù o. Ajẹ́ pé ẹ jẹ́ ká mọ̀ wípé ẹ ṣe é kú fún lóòótọ́ nìyẹn, ó ti pẹ́ tó ti sọ. Ajẹ́ wípé ẹni tó bá ti gbèjà ẹ̀yin ọmọ Yorùbá, ó ti kú nìyẹn o. Ajẹ́ wípé ẹnikẹ́ni tó bá ti ṣoore fẹ́yìn ọmọ Yorùbá, ó ti gbé, ó ti rárán, ó ti dáràn o. Ẹ wo, ẹ tí ì lè mọ nǹkan kan. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ẹ má worry, by the time tó bá máa di bí middle of next year, Ọlọ́run á mú gbogbo wa wọnú next year láyọ̀ àtàlàáfíà. Ojú everybody yín máa bójú báyìí lọ, torí export pẹ̀lú gbogbo ogun tẹ́ ẹ gbé tí àwọn people yìí, àwọn tó tún fẹ́ wá ṣe yín lóore, òun ni mò ń dúró dè. Ẹ má worry, December wà, Yàlà yùlù yuletide, gbogbo everything ó yìí ṣe wọ̀tọ̀wọ̀tọ̀, no, regardless of anything. Ẹ má worry, tó bá máa fi máa gbẹ́nu lé first week of Jan, no, middle of January lọ sókè bẹ́ẹ̀, ojú gbogbo wa máa, gbogbo tó ń gbá lára gbogbo wa wálẹ̀ wọ̀, ojú wa clear bàjẹ́. Àwa máa dúró de ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wá pè ẹ ní ìdòwò, apá ń ròyìn, ojú ń ta yín, ẹ̀yìn ń dùn yín. Ìgbà yẹn làwa náà lè máa sọ fún yín wípé à, èyí tágídígbò ṣe, ibi ló padà jẹ́ o. Èyí tí Naomi ṣe, ọ̀ràn ló padà rí sí o. Èmi ò fẹ́, èmi ò lára òfò ká ẹ pọ̀n síwájú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ ò tí ì mọ̀ nǹkan kan. Ṣé mo igbó ti pété yìí, Yorùbá ti máa ń ṣe àbòsí àti ọ̀tẹ̀. Tí wọ́n bá fi lè ṣe gbogbo kinní rabaraba tí ẹ̀yin tí ẹ benefit lára àwọn méjèèjì yìí, tí ẹ lè bọ́ síta láti jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé they actually meant they have a good mind towards nǹkan tí wọ́n ṣe. Wọn ò fọmọ yín ṣe rituals tí gbogbo wa mọ̀, wọn ò fi ṣe sacrifice bí àwọn olórí burúkú ní content òfò. Ẹ rí nǹkan tó máa ṣẹ̀yìn torí mo ṣe findings mi. Foundation olórí Naomi ṣe bẹ́bẹ̀, àìmọye àwọn school fees ọmọ tọmọbìnrin yẹn san lọ bẹ́rẹ́bẹ́. Yínká tí ètì tó ń sọ wípé Naomi ò rán aṣọ fáwọn ọmọ, ẹni láti wá gbọ́ ìròyìn. Ẹ wá gbọ́ ìròyìn burúkú burúkú bí àwọn èèyàn ṣe ń sọ fún mi, irú èèyàn tí Naomi jẹ́, bó ṣe ń help àwọn ọmọdé àtàwọn ìyá. Kò ń ṣe aṣọ nìkan, oúnjẹ ńkọ́, àtoríṣiríṣi medical bill ńkọ́. Wọ́n tún gbé mi débẹ̀. Àìmọye àwọn tí olórí Naomi á lọ tí ò gbé sí online anybody ò mọ̀, tí foundation tó ń sanwó medication wọn, hospital bill wọn lóríṣiríṣi. Ẹ̀yin tí ẹ bá mọ̀ nǹkan, ẹ máa ṣe findings. Ṣé ẹ rí wèrè tẹ fi máa sáré kó aṣọ orí burúkú wọ̀, tẹ máa look like a wèrè mad fellow, tẹ máa sáré, tẹ máa bọ́ sórí kíní tọ́tọ́tọ́tọ́tọ́tọ́? Ẹ kọ́kọ́ fi ìyẹn kẹ farabalẹ̀, kẹ pé àwọn ibi tó bá yẹ kẹ pè, kẹ́ ẹ ṣe findings. Báwo ni kíní ìṣe jẹ́ bẹ́ẹ̀, kó o lè mọ nǹkan tó máa mú papọ̀ kó o tó bọ́ síta wá sọ̀rọ̀. Ṣùgbọ́n kò yà mí lẹ́nu because audience oníkálukú yàtọ̀ síra wọn. Somebody like me, mi ò sí lára àwọn tó lè kàn déédéé bọ́ síta wá yarn shit, because the caliber of people tó ń listen, tó ń wọ program mi, mo gbọ́dọ̀ jẹ́ kó rí mi pé mo gbọ́dọ̀ jẹ́ kó mọ nǹkan tí mò ń ṣe àti nǹkan tí mo fẹ́ wá sọ, pé mo ní láti lè defend there should be case ní ìgbà tí mo rí the caliber. Ṣùgbọ́n tẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé àtẹ́lẹsẹ̀ wọn ni wọ́n fi ń ronú, àwọn ni wọ́n pọ̀ jù ní orí kinní wọn. Comedy ní gbogbo nǹkan tó bá ń ṣe. Àwọn ọlọ̀tẹ̀, ibi tó bá jẹ́ wípé ọlọ̀tẹ̀ àti alábòsí ọmọ Yorùbá ló pọ̀ jù ń bẹ̀. Yes, tó bá jẹ́ pé ọlọ̀tẹ̀ àti alábòsí ni wọ́n ní as a fans, wọ́n máa pọ̀ bẹ́ẹ̀rẹ́bẹ́ ni. Tẹ́ ẹ bá ti rí anybody tó like àbòsí àtọ̀tẹ̀, rìkíṣí àti nǹkan burúkú burúkú, ẹ rí àwọn èèyàn á lọ ṣalalu, because àwòràwò ni irú ìgbésí ayé tán jọ wá nìyẹn. Ṣùgbọ́n àwa wá sọ fún yín o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má worry. Àní tí ẹ bá ti lè bọ́ síta kẹ́ ṣé mọ̀ ipá ní kẹ́ protest fún àwọn ara yín, àní kẹ́ bá nǹkan jẹ́ o. Kò sí nǹkan tó bù yín kù. Bẹ́ẹ̀ bá kóra yín bíi 10, tẹ́ ẹ gbé placard dání wípé Naomi o àti Oríyọmí Hamzat o, wọn ò fọmọ ṣe rituals o, mistake ò lè ṣaláì wáyé o, kí ní ìṣẹ̀lẹ̀ lánàbra o, nǹkan tó ṣẹlẹ̀ ń Ìbàdàn ṣẹlẹ̀ ní Àbújá o, bàbá Tinubu ò ní kán probe o, Wike ní mínísítà kò ní kán probe Àbújá o, ìyìn Anambra tó ti ṣẹlẹ̀, governor wọn bí ò ní kán ṣe anything o, ṣùgbọ́n ṣẹlẹ̀ ní Ìbàdàn o, ẹ gbà wá o, olóore ti fa padà lọ kú sípò ká o. Wọ́n ti fẹ́ rán Naomi àti Hamzat, Alhaji Hamzat Oríyọmí, wọ́n ti fẹ́ rán wọn lọ sẹ́wọ̀n o nítorí nǹkan tó ṣẹlẹ̀ o. Pẹ̀lẹ́ Yínká, congratulations. Gbogbo ẹ̀yin blogger olórí burúkú, ọmọ àlè táyé yín ti jóná lórí social media, tẹ́ ẹ̀ ń wó, tẹ́ ẹ̀ ń ṣorogún, ẹ̀yin ex olórí, ẹ̀yin ex Ọ̀ní, bóyá ẹ̀ ráyè wọnú bẹ̀ tó gbé ẹsẹ̀ yín síta àbí anything anything, ẹ̀yin tí orí yín ti yí, ẹ̀yin tẹ́ ti di rádaràda rédèrèdè, tí ẹ wá wò wípé kí lẹ lè ṣe, tẹ́ ẹ rí Naomi gẹ́gẹ́ bí ọ̀tá yín, ẹ kú òfò àtàdánù. Ẹ lè tó Naomi, ẹ lè tó. Ṣùgbọ́n mi rí yín bá wí. Ẹ̀yin tẹ́ benefit lára àwọn méjèèjì ni mò ń béèrè sẹ́ẹ̀. Ẹ bọ́ síta kẹ́ wá sọ̀rọ̀. Àsìkò tán nídìí yín leléyìí. Ó ti pẹ́ tẹ́ ti ń gbà, tẹ́ ti ń gbà. Majority ṣàṣà àwọn èèyàn, oh God, mo lè ka èlò, mo ní ka both home and abroad, tí wọ́n fi ètò Oríyọmí Hamzat, wọn ò fi ṣeré rárá rárá. Gbogbo wa là ń wo show yẹn, tá à ń comment, mo lè má comment, tá à ń lẹ́ẹ̀nì ẹ̀kọ́ kan àbí mi. Àìmọye oríṣiríṣi nǹkan tó máa treat tó jẹ́ pé ò gbọ́ rí, ò rí rí, tó dẹ̀ ń rí live, tó ń ṣe pé wọ́n fi ń act movie, Ta dẹ̀ ń kọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kan àbí míì tí a fi ń kún ìrìnàjò ayé wa. Gbogbo ibikíbi tó bá wù kó wà lórílẹ̀ àgbáńlá ayé, mò ń fi àsìkò yìí bẹ̀. Yèyé Dára Kowé lórúkọ ti tèmi. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin abiyamọ ayé, ẹlẹ́dẹ̀ẹ́, ẹ̀yin ọmọ kéékèèké lọ́run, abiyamọ ọ̀run, ewé ọ̀run, ewé ayé, mo pè yín o, ẹ wá dìde fún wọn, ẹ wá jà fún wọn o. Gbogbo àwọn tó benefit lára wọn, wọ́n ti kẹ̀yìn sí wọn o, wọ́n ti gbàbọ̀dẹ̀ fún wọn o, wọ́n ti wọgbó lọ o. Àárí kankan kó wá jà fún wọn o, àárí kankan kó wá béèrè fún wọn o. Ẹ̀yin ewé ọ̀run, ẹ dìde fún wọn o, ẹ wá jà fún wọn. Ṣùgbọ́n mo gbà ládùúrà, Naomi, Alhaji Hamzat Oríyọmí àti gbogbo ẹ̀yin tó kó lọ síbẹ̀, olóore yín ò ní kú sípò kà. Bẹ́ẹ̀ ṣe lọ láyọ̀ àtàláfíà lẹ́ṣẹ̀ máa jáde o. Wọn ò ní gbòkú yín jáde o. Even bó ṣe sọ pé ká ṣe Christmas àti New Year ń bẹ̀, lórúkọ Jésù, a máa gbóhùn yín after 14, after January 13 or 14. Lórúkọ Jésù, ẹ rí ìtúsílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ pa ìkànnà papọ̀ lórí ọ̀rọ̀ yìí, tẹ́ fẹ́ sọ́ di ọ̀ràn mọ́ wọn lọ́rùn, ẹ̀yin nu Ọlọ́run. Jọ̀ọ́, tí fídíò ìbádọ́dọ̀ ẹ̀, bá mi share káàkiri kí gbogbo àgbáyé mọ ibi tí ọ̀rọ̀ wọn dé dúró, irú oore ọ̀fẹ́, irú àánú tó kù tí ìwà tèmi ta ní láti ṣe fún wọn. They need us more than before. Mi ì rí wọn rí, kò dẹ̀ jẹ́ dandan kí n rí wọn. Mi ì mọ̀ wọ́n rí, kò jẹ́ dandan kí n mọ̀ wọ́n. Ṣùgbọ́n ẹlẹ́ran ara ni mí, ikú bí mí. Ṣùgbọ́n àwa náà, èmi náà tún ti kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ oore ṣíṣe níbi tá a bá dé. Mi ì fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. Ọdún ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa o. Olórí Naomi, God is with you. Bẹ́ẹ̀ ni, má bara jẹ́ o. Test lásán leléyìí. Alhaji Hamzat Oríyọmí, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódo lẹ ṣe gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe ní Àgídìgbò, gbogbo ẹlẹ́dàá àwọn tẹ́ ti ṣoore fún á dìde fún yín. Naomi, gbogbo àwọn tó ti ṣoore fún, tó ti nu omijé wọn kúrò, wọ́n á dìde fún ẹ. Ẹlẹ́dàá àwọn ọmọ kéékèèké tí mo gbọ́ tó ń sọ school fees wọn, tó raṣọ sí wọn lọ́rùn, tó àwọn tó sọ hospital bill wọn, gbogbo wọn, wọ́n á dìde àánú fún ẹ. Bí àwọn tó wà láyé, bí wọ́n bá kọ̀ tán ṣe, ẹlẹ́dàá àwọn tó ti ṣe fún wọn, á dìde àánú fún gbogbo yín níbi bẹ̀. Ẹ rí àánú gbà, ẹ sì rí ìtúsílẹ̀. Even before that day, àánú àwa yín rí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Ṣùgbọ́n tó bá wá mọ̀ ju, tó bá jẹ́ pé o mọ̀ tó tún ní àwọn nǹkan tó jẹ́ secret more than nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, o lè pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, +49 15217450243. Àbíkẹ́, drop your comment under the video. Àárí, má gbàgbé láti bá mi like ẹ̀, bá mi share síta. Ire o.